Tèmi, ẹ kú kalẹ̀ níbi tí ẹ bá ti ń wò mí lówùúrọ̀ yìí. Ọ̀dẹ̀ ò dùn bí? A dẹ̀ kú a kú bójú ọjọ́ ṣe rí. Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tí yín? A ní kí lórí ọ̀rọ̀ Mohbad, ètò tún jáde lórí ọ̀rọ̀ Mohbad, gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ pé àwọn èèyàn ń wá kí ìjọba bá wa fi ẹsẹ̀ òfin kó bá fi ara balẹ̀ wá nǹkan tí ó ṣe ikú pa Mohbad. So gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àwọn àjọ ìpínlẹ̀ Èkó wọ́n yan àwọn olùtọpinpin kan tí orúkọ wọn jẹ́ Coroner. Coroner ní orúkọ àwọn àjọ náà tí bàbá Fálànà tó ta àwọn ìjọba lólobó, tó fún wọn nímọ̀ràn pé báwọn aráàlú bí wọ́n ṣe ń wá nǹkan tó ṣekú pa Mohbad yìí, àwọn àjọ coroner ló lè ṣe ọ̀rọ̀ ìwádìí yìí, ló lè ṣe é dójú àmì. Àwọn ìjọba wọ́n dẹ̀ gbọ́ ọ̀rọ̀ sí bàbá wa Fálànà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àgbà lọ́ọ̀yà ni bàbá wa Fálànà, SAN ni àwọn náà. Àwọn ni wọ́n ta àwọn ìjọba wa lólobó tí àwọn ìjọba wa dẹ̀ gbọ́ ọ̀rọ̀ sí wọn lẹ́nu. Nísìnyí, àwọn ìjọba coroner yìí wọ́n ṣe meeting ìyẹn ní on the 29 oṣù tó kọjá, on the 29 September, òun ní ìjókòó àkọ́kọ́ tí àwọn ìgbìmọ̀ yìí tí wọ́n kọ́ jókòó lórí ọ̀rọ̀ ikú Mohbad. Lẹ́yìn náà ni wọ́n tún wá jókòó, lọ́tún wá jó ìjókòó kan ìyẹn ní ìjẹta tó ń ṣe on the 13, ọjọ́ 13 ìyẹn inú oṣù tí a wà yìí, lórí ọ̀rọ̀ ikú Mohbad náà ni. Ìyàwó bàbá wa Fẹ́mi Fálànà, àwọn náà wà ní inú ìpéjọ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn náà ṣẹ̀ṣẹ̀ gba oyè SAN, àwọn náà ti gba oyè SAN, àwọn àgbà lọ́ọ̀yà ní ìlú Nàìjíríà wa yìí. Àwọn náà wà níjókòó, wọ́n wà nínú àwọn ìgbìmọ̀ yìí tí wọ́n ń ṣe ìtọpinpin ikú tó pa Mohbad. Nísìnyí, wọ́n ti ránṣẹ́ sí Naira Marley, Sam Larry pẹ̀lú Prime Boy. Ilé-ẹjọ́ ti pe àwọn ọlọ́pàá pàǹtí, wọ́n ní tó bá ti di ọjọ́ 25, ìyẹn nínú oṣù yìí, on the 25, on the 25th oṣù yìí, pé kó kó wọn wá sí ilé-ẹjọ́. Àwọn ní ọ̀rọ̀ méjì mẹ́ta láti béèrè ní ọwọ́ wọn gẹ́gẹ́ bí ìwádìí táwọn ń ṣe lórí ọ̀rọ̀ ikú Mohbad. Wọ́n ní ẹ kó wọn wá sí ilé ẹjọ́ o, a gbọ́dọ̀ gbọ́ pé nǹkan kan dí ìkankan nù wọn lọ́wọ́, ìyẹn Naira Marley, Prime Boy pẹ̀lú Sam Larry, pé àwọn must rí wọn ní ilé ẹjọ́ ní on the 25th. Ìyá wa Fálànà náà, lẹ́yìn ìgbà tí wọ́n parí ìjókòó yìí, tó parí ìgbẹ́jọ́ ní kóòtù ní ìyẹn ìjẹta tó ń ṣe ọjọ́ 13, wọ́n bá àwọn akọ̀ròyìn, wọ́n bá wọn sọ̀rọ̀ nípa ìtọpinpin tó ń lọ lórí ọ̀rọ̀ Mohbad. Wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, wọ́n dẹ̀ fi wọ́n lọ́kàn balẹ̀ wípé òtítọ́ òdodo á wáyé lórí ọ̀rọ̀ ikú tó pa Mohbad. Ẹ̀yin tèmi, nǹkan tí mo ní kí n wá fi tó wa létí nìyẹn. Mi ò ní rí jù báyìí lọ lónìí ìyẹn lákòókò yìí. Tó bá tún ṣe ń tẹ̀ mí lọ́wọ́, ẹ ti mọ̀ pé mi ò ní jẹ́ kí tí ẹ̀yin olólùfẹ́ wa, mi ò ní jẹ́ kí etí yín di. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bí ìròyìn bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́ náà la ṣe ń mú wá sí ojú ìwòran ẹ̀yin olólùfẹ́ wa. Mo ń lọ, mo tún padà bọ̀. Ó dàbọ̀, ó dìgbà kan ná.